Gbogbo ojú tó ń wò mí àti gbogbo etí tó ń gbọ́ mi, mo fẹ́ sáré ṣe fídíò yìí pápápá ni. Ní tí mo fẹ́ sọ kò pọ̀ because kíní ti sọ sí mi lọ́kàn láti ìgbà tí wọ́n ti ṣe iṣẹ́ láabi tán fẹ́ ṣe fún Tani Olohun àti gbogbo àwọn tó ń dá sí, bọ́n ṣe ń dá sí. Àwọn people wọ̀nyí, àwọn ẹni bí yìí, wọ́n monitor wọn gan seriously. Wọ́n dẹ̀ ń gbé, wọ́n ń gbìyànjú. Ariwo pọ̀ bíbá mo ẹ̀ṣẹ̀ ṣe tán lẹ́nu iṣẹ́ ni torí kò sáyè. Ìgbà míì ọ̀rọ̀ máa wà, kò ní sáyè. Ìgbà míì àyè máa wà, kò ní sọ̀rọ̀. Message mi yóò lọ fún Evangelist Noah Ezekiel àtàwọn yòókù tó bá kù. Kí ni time sọ báyìí? Mo ẹ̀ṣẹ̀ ṣe tán lẹ́nu iṣẹ́ ni, so mo ń lọ lé báyìí. Kí ni time sọ? This is 8:15 or let me say 8:15 ṣá, or 16 past 8, 8:15 ṣá. So Evangelist Noah Ezekiel, ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ bá yín sọ dáadáa. Ẹ wà careful, àwọn people yìí ń dọdẹ yín o. Ẹ wà careful gan ni, seriously. Mo fi Ọlọ́run májẹ̀mú, mo fi bẹ̀ yín. Àwọn people wọ́n ń dọdẹ yín, kì í ṣe ẹ̀yin nìkan o, àti gbogbo àwọn yòókù àti àwọn ẹlẹ́sìn míì, àwọn ẹlẹ́sìn oníṣẹ̀ṣe náà, wọ́n ń dọdẹ wọn gan seriously. Bẹ́ẹ̀ tẹ ẹ̀yin ní target gan, number one target nísìnyí. Wọ́n ń dọdẹ yín gan. Ẹni bí làwọn people yìí, wọ́n ń dọdẹ yín gan o, wọ́n ń dọdẹ yín gan. Man tó ń pè ní Yusuf Adépọ̀jù yẹn, èèyàn burúkú ni máa yẹn o. Ẹ ṣọ́ra fún, ẹ ṣọ́ra gan ni. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, mọ̀ pọ́n náà máa bá Ọlọ́run ní bùbá, wọ́n á bẹ́kun Ọlọ́run ní bùbá, wọ́n á bá kìnìún ẹ̀yà Júdà, wọ́n á bá ní bùbá lágbára Ọlọ́run. Ṣùgbọ́n èèyàn tún máa need kó tún fura náà ṣe mọ̀ fọlọ́nṣọ́ tó bá ní kọ́lọ́run máa ṣọ́ òun, kó náà má lọ fokùn ọ̀gẹ̀dẹ̀ gun ọ̀pẹ. Ẹ wà careful gan. Ẹ gbọ́rọ̀ tí mo bá ń sọ. Èmi ò wá láti create any panic o, mi ò sí nídìí yamayama o. Láti ọjọ́ tí wọ́n ti gbé Tani Olohun, tí wọ́n ti lọ ṣe ìkà tí wọ́n lọ ṣe fún Tani Olohun, gbogbo bẹ́ẹ̀ wọ́n ṣe ń dá sí, báwọn èèyàn ṣe ń dá sí, wọ́n monitor àwọn èèyàn tó ń dá sí báyẹn, tó yẹ pé wọ́n ń counter wọn àtàwọn tó ń support ìró ẹkùn. Àwọn people yìí, wọ́n ń counter wọn. Gbogbo nǹkan tó ń fà lẹ́sẹ̀ kò tí ì tánu wọn o. Wọ́n sì ń gbé ìgbésẹ̀ burúkú ni. Àwọn èèyàn burúkú yìí, wọ́n sì ń gbé ìgbésẹ̀ burúkú. Evangelist Gabriel, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ wà careful, ẹ wẹ̀yìn wò, ẹ máa wẹ̀yìn, ẹ wà careful. Ààbò Ọlọ́run á máa dá lórí yín o. Wọ́n ń dọdẹ yín gan ni. Tí ẹ̀mí ní kèmí sọ fún yín, mo sọ fún yín o. This is quarter past, ó ti di nǹkan bíi 18 minutes past, this now is 18 minutes past 8. Mo ẹ̀ṣẹ̀ ṣetán lẹ́nu iṣẹ́ ní iṣẹ́ ráṣọ tí mo wọ̀ ṣe rí. Mo ẹ̀ṣẹ̀ ṣetán lẹ́nu iṣẹ́ ni, mo ẹ̀ṣẹ̀ ṣetán lẹ́nu iṣẹ́ ni. Bẹ́ẹ̀ kí ni ẹ̀ ń gbé mi lọ́kàn gan seriously pé kí n bá yín sọ, kí n bá yín sọ. Ó yẹ kí n message yín directly, but kí gbogbo ayé máa gbọ́. If anything should happen to Evangelist Noah Ezekiel, àwọn tẹ́ ẹ máa gbé, àwọn tó ń pera wọn ní Ìlọrin Heritage, tó ń pera wọn ní àwọn agbésùmọ̀mí bandit yẹn, Malam Yusuf Adépọ̀jù ó wà lára wọn tẹ́ ẹ máa gbé. Tí anything bá ṣẹlẹ̀ sí Evangelist Noah Ezekiel, tí anything bá ṣẹlẹ̀ sí Evangelist Noah Ezekiel, ẹ̀yin people, ẹ máa dá ìjà ẹ̀sìn sílẹ̀. Ìtẹ̀mí Ọlọ́run ní kèmí sọ fún yín nìyẹn o, torí mi fẹ́ jẹ gba òun ló yẹ kí n sọ fún yín láti on the 25 tí wọ́n ti ṣe yánmayànmá síta ní Ọlọ́run yẹn ní kíní yẹn ti ń gbé mi lọ́kàn. Bẹ́ẹ̀ mo ṣe tán lẹ́nu iṣẹ́ nísìnyí, mo ní ah, kíní yẹn ṣàṣọ mi pé kí n sọ fún Evangelist Gabriel, Evangelist Noah Ezekiel, Evangelist Noah Ezekiel. Ẹ̀yin ní kọ́kọ́ àtàwọn èèyàn yín, àwọn crew yín àtàwọn èèyàn yín, even gan àwọn oníṣẹ̀ṣe gan pàápàá, wọ́n ń dọdẹ. Mo ti sọ kí ni tipẹ́, láti August 11 mo ti ń sọ. Àwọn oníṣẹ̀ṣe wọ́n máa gbé, wọ́n máa dún kurukuru mọ́ wọn ni. Kò tán náà àwọn people yìí, kò tán wọn. Evangelist Noah Ezekiel, mo fi yọnu Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ wà careful. Àwọn people yìí ń dọdẹ yín o, wọ́n ń dọdẹ yín gan seriously, wọ́n ń dọdẹ yín. Ìtẹ́mi Ọlọ́run ní kèmí sọ nìyẹn. Ẹ tún lè lọ béèrè lọ́wọ́ ẹlòmíì kẹ́ tún fi ẹ̀mí wá wò bóyá irọ́ ni bàbá yìí ń pa àbí òótọ́ ni àbí lámbà ló ń jùlẹ̀. Èmi ò ní rí kòtò ńlẹ̀ kí ní kẹ́ wọ kẹ́ kó sí o, torí àwa support yín, àdẹ̀mọ̀ nǹkan tẹ̀ ń ṣe, torí àwọn Malam Yusuf Adépọ̀jù à ń kó àwọn ló dá ọgbọ́n yànmọ̀yànmọ̀ ilẹ̀ ní tí àwọn ò lè gbà náà máa ń ṣe fún yàn. Evangelist Gabriel náà káwọn náà wà careful. Evangelist Noah Ezekiel, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ wà very careful. Then ibi tẹ́ ń gbé studio yín gbogbo ẹ̀, ẹ wà careful, full security. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, tí studio yín bá máa tó bá yẹ kó gbà, ẹni jẹ́ kí studio yín kó ní CCTV camera. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín. Ire o, àbọ̀ Ọlọ́run á dájú lórí yín o, búburú ò ní ṣẹlẹ̀ sí yín o. Evangelist Noah Ezekiel, ẹ wà careful gan, wọ́n ń dọdẹ yín o. Ire o, àlàáfíà ni o.